Àwa lásùn màálùú jẹ́ lọ́nà Kòtónú. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá pátá pé ẹ a kú àsìkò yìí o. This is Akígbe and Ẹnuwọ Free. Àwọn adẹ́rìn kò sónú yín.
Ó wà tó jọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi la ti gbọ́. Ah, bóyá kan ni wọ́n ti lọ ni, bóyá kan bóyá àbọ̀ lọ Amẹ́ríkà ni, àbí ò tiẹ̀ sí mọ́ ní kinní kan ni, àbọ̀ jà ní oríṣi. Kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ ṣé jàre brother wa, kò sí nǹkan kan. Bí ilé ayé ṣe rí náà ni, ìgbà ọ̀gbìn wà, ìgbà ọ̀ká wà, ìgbà ọ̀dá wà, ìgbà pọ̀pọ̀ ṣìnṣìn náà dẹ̀ wà. Ṣùgbọ́n gbogbo ẹ̀ pátápátá ńlá wa kó pọ̀. Nígbà ọ̀dá, nígbà ọ̀gbìn, gbogbo ìgbà à ń wà ní.
À ń wà ní.
Ṣùgbọ́n nítorí pé sísìn náà ni gbogbo nǹkan, gẹ́gẹ́ bí mo ṣe sọ yẹn, pé àwọn kan ti sọ náà lóòótọ́, wọ́n lè pè mí pé, "Ah, Akígbe, ààrẹ ní wọ free ẹjọ́, ṣé kìí ṣe pé ó ti kú?" Ah, irọ́ o.
Ọlọ́run járe rú ẹ̀.
Wọ́n á pò òun náà pé, "Ah, kí ló wá dé tá a rí yín mọ́, tá a ṣe kinní kan nǹkan kan gbá ọ̀?" But bí ìlú ṣe rí ni, ká má pààrọ̀ tanra wa jẹ. Then bí ìlú ṣe wá rí náà, n tó túbọ̀ tó kọ̀ṣẹ̀ tá a bá wò ó, ó ti ń lọ sí ìgbà díẹ̀ báyìí tí ẹni tó ń jẹ́ marketer wa tó ti
Ẹni tó jẹ́ promoter yín, onígbọ̀wọ́ yín, kí lorúkọ wọn o?
tó ti Alhaji
Ismail.
Ismail Yekini Abiodun Ọ̀rọ̀ Pọ̀.
Oyin lọ́mọ gbẹ̀pẹ̀ dín gbẹ̀.
Ẹ̀yin náà ṣe fún Báyọ̀ wà láwọn èèyàn wọ̀nyí mọ́ dáadáa.
Báyọ̀wá làwọn èèyàn mọ̀ wá mọ́, nítorí pé iṣẹ́ tá à ń ṣe fún Báyọ̀wá fíṣùà ni àwọn èèyàn rójú wa, wọ́n rí wa ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ wájọ́ ń káàkiri ní rédíò, then gbogbo àwọn nǹkan tá a dẹ̀ padà ṣe láyé wa, a lè sọ pé ọ̀rọ̀ pọ̀ ni.
Abíọ́dún
Abíọ́dún ọ̀rọ̀ pọ̀ ni, nítorí ní ìgbà kan rí, ó ti fún wa ní owó tó tó owó tá a fi ya sinimá kan tá a pè ní Elébọ̀jẹ́.
Elébọ̀jẹ́ yà.
Elébọ̀jẹ́ yẹn, anáwó lé lórí, náwó lé lórí, bí ó yá bíi four plus lánàá sí nígbà
400,000 àbí 4 million?
Four.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Owó ńlá sì ní nígbà yẹn.
Nígbà yẹn ó dàbí 4 million sí náà ni.
Owó ńlá ní nígbà yẹn. Nígbà táwọn kan fi 200,000 ṣiṣẹ́ tí wọ́n manage 300 nígbà yẹn, bíi 450 làbí ṣe. Ìgbà táwa parí ẹ̀ tán, àwọn tó fẹ́ rà lọ́wọ́ ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ ò tí kò máa release fíìmù, orin ló ń release. Wọ́n ná iṣẹ́ yẹn sí 500, 490. Ìbínú ẹ̀ ló fi tọ́jú ẹ̀ pé tóun bá release iṣẹ́ yìí, profit 440,000, èló lòun fẹ́ fún àwọn artist méjèèjì, èló ni profit tòun? Àwa dẹ̀ wá kò tètè jágbà yẹn pé tóun bá tà, ojú yẹn máa wà ń bẹ̀, fíìmù yẹn máa lọ, a tún máa tètè ṣe míì tó jẹ́ pé wọ́n lè rà lówó tó pọ̀ jù yẹn lọ. But alihamudulilayi, alihamudulilayi náà la máa ṣe sí gbogbo ẹ̀ pé àwa méjèèjì náà dó àwọn tó máa ń pè ńgbà yẹn tó ń béèrè question yẹn, ṣe mọ̀ pé pm méjì ni wá, Akígbe àtẹnuwọ̀ free, then Lágọ̀gọ̀ àti Jẹ̀mbẹ́tẹ̀.
Jẹ̀mbẹ́tẹ̀.
Kọ́lọ́n kó foríjì Lágọ̀gọ̀, òun ló di olóògbé ní December 14, 2014.
Láàrin wa.
Yes, so ìyẹn làwọn èèyàn fi wá ń wò pé, ah, àbí kan nú àwọn ẹni ni, àbí kan nú àwọn kìnnì kan ni, but àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bọ̀ Láti ìgbà díẹ̀ sẹ́yìn, kí lẹ̀ ń ṣe?
Láti ìgbà díẹ̀ sẹ́yìn náà, à ń ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan. Actually, èmi, I'm a presenter. I'm a presenter.
Lórí rédíò àti tẹlifíṣàn?
Radio particularly. Then èmi àti ẹ̀ náà, MC ni wá, a máa ń kọ program káàkiri.
Ẹ ṣe ń lọ káàkiri.
Wedding ni o, burial ni o, kí ni housewarming, Name everything.
Naming ni o.
Sinimá ń kọ́?
Sinimá yẹn náà, a sì ń ṣe.
Àṣìṣe bọ́ bá pè wá, àjẹ́ wọn.
Wọ́n bá pè wá, a sì ń ṣe sinimá. Àwa náà dẹ̀ ń try láti produce jáde.
Nǹkan táwọn èèyàn mọ̀ yín mọ̀ comedy ni o.
Bẹ́ẹ̀.
Ẹ tí ì sọ ọmọ comedy kankan síbí.
Ẹ fẹ́ ká kọrin comedy.
Ẹ ká máa pín yín, ká máa pẹ́ yín ni, ẹ ká máa pẹ́ yín, ẹ ká máa pẹ́ yín ni.
Ó yá, ẹ má pè wá lóníjẹkújẹ, ẹ má pè wá lóníjẹkújẹ. Alẹ́ àná la jẹ fùfú nílé olóúnjẹ, fùfú là ń jẹ, kì máa ń ṣe yan. Ajẹ́ àjẹjà àtúmọ̀mí sí, fùfú là ń jẹ, kì máa ń ṣe yan. So gbogbo nǹkan ó sì wà ń bẹ̀.
Ìrònú àwọn kan ni pé
Àṣẹ̀ṣẹ̀ jẹba ní nígbà tán rí kún wa. Hey, ìrònú àwọn kan ni pé àṣẹ̀ṣẹ̀ jẹba ní nígbà tán rí kún wa. Ẹ jọ̀wọ́, ẹ má rorú ẹ̀ mọ́ o. Ìdọ́ndù ẹni jẹyán lájẹgùn lẹ̀ má ló rọ́wọ́ mú tó tún ta yín láṣẹ ni ẹ má lọ gbé fùfú kó wa o. Torí Ọlọ́run, ẹ má lọ gbé fùfú kó wa o.
Èyí tẹ́ wá ń ṣe yìí,
Yeah.
ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ ọtọ́dún mélòó sẹ́yìn nípa pọ̀ ni o?
Ojú lọ́tọ̀ọ̀tọ̀.
Àtijọ́ bẹ̀rẹ̀ láti 1995.
Ẹ̀yà 95.
95.
1995.
95.
Lèmi àti ẹ̀ ti bẹ̀rẹ̀, 95 lèmi àti ẹ̀ ti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀ yà.
Ẹlẹ́wà dè ní.
Bẹ́ẹ̀ ni.
Bí owó, bí obìnrin, ṣé kò tiẹ̀ dájà alẹ́ rí?
Ọlọ́run ò jẹ́.
Ó ń fẹ́ wá àwọn èèfọ̀ ẹ̀ ní.
Ó fẹ́ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn èèfọ̀ ẹ̀.
À ń yírí báyìí ni.
Ìdí iṣẹ́ yìí, owó wo lẹ ṣiṣẹ́ kàn rí tó jẹ́ mọ̀ lè gbàgbé, bóyá wọ́n promise yín ni o, àbí tó tiẹ̀ bà yín lọ́wọ́?
Ní 2006 dóná, nígbà tá a ṣe Fújì Bẹ̀bẹ̀tò ní 2005, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kókè kíníkan kíníkan, ẹ ti bọ́ sínú ọlá o, ẹ ti bọ́ sínú owó o, owó tí ẹ máa kọ́lé ni, ẹ máa ra mọ́tò ni, but ọ̀nà iṣẹ́ ò gbà bẹ́ẹ̀ at times.
Five, yà. Ó yẹ ó yẹ kí wa mọ́tò, ẹ kẹ́ ti ṣe kíní kan.
Kí ló ṣẹlẹ̀ ńgbà tó ẹ bọ́ sínú owó, ẹ bọ́ sínú ọlá?
Òkìkí record yẹn tí wọ́n ń gbọ́, Fújì Bẹ̀bẹ̀tò, Fújì Bẹ̀bẹ̀tò, àwa máa dọ́ba ẹmu nílẹ̀ yìí o, àwa máa dọ́ba ẹmu, àwa máa dọ́ba ẹmu nílẹ̀ yìí o, àwa máa dọ́ba ẹmu, àwa ò lè mẹ́mu ọba lè ń dé, àwa ò lè mẹ́mu abúlé Ẹ̀gbá o, ẹmu Mushin làwa fẹ́ o, àwa máa dọ́ba ẹmu. So record yẹn wá lọ gan débi pé ọ̀rọ̀ pọ̀ hámà ẹ̀ gan, kò sí rédíò ní gbogbo ilẹ̀ Nàìjíríà tí wọ́n ti ṣe ìpolówó.
tí ò rí, tí ò gbọ́, tí ò pí ẹ̀.
Abíọ́dún ọ̀rọ̀ pọ̀ kan náà tó dolóògbé.
Yes.
Lágbára Ọlọ́run.
Kò sí rédíò kan nílẹ̀ Nàìjíríà, lórílẹ̀‐èdè nílẹ̀ Yorùbá.
Àti wípé wọ́n wá àwa lo mọ́tò kan nínú orin fídíò ẹ̀.
Nikon. Nikon yẹn, mọ́tò yẹn gùn gan gidi.
Gùn gan.
Ibẹ̀ láti kọ́ pé ẹ wo wọ́n ti fún wa ní mọ́tò, wọ́n ti fún wa ní mọ́tò, wọ́n ti fún wa ní mọ́tò pé ká máa jẹun nìṣó, wọ́n ní kò sọlọ́pàá lọ́nà pé ká máa wa ọkọ̀ lọ. So gbogbo nǹkan wọ̀nyẹn, àwọn èèyàn ní ha, ọwọ́ àwọn ọmọ yìí ti bá kíní kan, kíní kan.
Ah, wọ́n ti fún wọn mọ́tò, kíní kan.
Meanwhile, àárẹ̀ tí mọ́tò yẹn lò nígbà yẹn ni.
Ẹ̀yà mọ́tò ni.
Àfowó rent ẹ̀.
Abíọ́dún ọ̀rọ̀ pọ̀ ló lọ fowó gbà.
Ǹjẹ́ tiẹ̀ ǹjẹ́ tiẹ̀ ní mọ́tò ń gbà yẹn tẹ̀ ń gùn káàkiri?
Ah, nígbà yẹn irọ́ o, ṣùgbọ́n a ní machine kan, àwa méjèèjì alẹ́ yọ kan.
Ọ̀kadà.
Ẹ, ọ̀kadà.
Tó máa ń gbé wa káàkiri show, lọ ṣe MC, lọ fún show káàkiri.
Yàtọ̀ sílé ìtẹ̀sọ̀ yìí, ǹjẹ́ tiẹ̀ bóyá ẹ ṣe program kan àbẹ débì kan tí bóyá ẹ pàdé ọlọ́lá kan tó wá promise yín ní nǹkan?
Lẹ́yìn Fújì Bẹ̀bẹ̀tò yẹn, a ṣe record kan tó ń pè ní Bubble Jester.
Bubble
Bubble Jester yẹn, nígbà tá a ṣe, àwa kan sí, kódà ẹnì yẹn ta fóònù ẹ̀, èmi ta machine torí kò sówó lọ́wọ́ nígbà tá a fẹ́ ṣe.
Akọ̀ṣe bákan.
To be God to the glory, to be the glory of the God, iṣẹ́ yẹn kàn ẹni tá a mú fún báyìí, ó kọ̀kọ́ check fún wa lówó tá a lérò.
Láìlérò.
Nígbà tí èmi gba ṣíyà tèmi, mo ra bọ́ọ̀sì kan nínú owó yẹn.
Bọ́ọ̀sì.
Mo wá lọ fi owó tó kù lọ deposit ilẹ̀ ní Magodo níṣẹ̀rẹ̀. Yes, Mr Bush Bus L300 mo ra. Òun ra Toyota Corolla Celica sport car Tó 500,000 ló ra.
Nígbà yẹn.
Oríwo lẹ kọ́ o?
Nínú Bubble Jester yẹn, nínú ẹ̀ láti kọ pé, nínú Bubble Jester yẹn láti kọ pé ẹ kàn máa pè wá lóní jẹkújẹ, ẹ má pè wá lóní jẹkújẹ, alẹ́ àná la jẹ fùfú nílé olóúnjẹ, fùfú là ń jẹ, kì máa ṣe yan, ajẹ́ àjẹjà àtúmọ̀ mi sí, fùfú là ń jẹ, Nínú ẹ̀ la tún ti kọ pé òkùnkùn ó dá, ẹ má máa múná lọ, òkùnkùn ó dá, ẹ má máa múná lọ, iná Nàìjà o, ẹ bá wa ṣe kó dáa, òkùnkùn ó dá, Fáṣọlá gbà wá o, Èkó dọ́wọ́ rẹ o.
kì máa ṣe yan. ẹ má máa múná lọ. Òkùnkùn ò dá, ẹ má máa múná lọ.
Àmọ́sùn gbà wá o, Èkó dọ́wọ́ rẹ o, òkùnkùn ó dá, ẹ má máa múná lọ. Àmọ́sùn gbà wá o, Ògùn dọ́wọ́ rẹ o, òkùnkùn ó dá, Asa ń darúkọ àwọn gómìnà tí wọ́n wà ní àsìkò yẹn.
ẹ má máa múná lọ. Nígbà yẹn. Gbogbo state.
So Ọlọ́run wá bá wa ṣe owó tí a ò expect. Àwa kàn jẹ́ òpẹ́ ni ẹ bá tiẹ̀ tá a bá ríṣẹ́ yẹn tà bóyá bíi 1 million àbí 800, pé a máa sọ pé owó yẹn wá jù bẹ́ẹ̀ lọ, inú wa wá dùn, àwa túbọ̀ tó ń bẹ̀rẹ̀ sí tẹra mọ́ tẹra mọ́ṣẹ́ yẹn.
Tẹra mọ́
Bọ̀ bẹ́ẹ̀ ṣe ń bi wá lè rèé náà, a dúró tán. Tá a bá sì rí bí nǹkan ṣe rí ni onígbọ̀wọ́ wa ó ti dolóògbé. Tá a bá sì rí inú àwọn marketer tí wọ́n dúró, torí tó bá wa ó bá marketer náà, ọ̀pọ̀lọpọ̀ marketer náà ti padà ṣiṣẹ́ míì. Kì í ṣe pé bóyá bí country ṣe rí ní tí wọ́n ṣe business míì tó dẹ̀ fi ń rówó bí ìlú ṣe rí, nítorí pé ojoojúmọ́ ni civilization ló ń dé bí fíìmù bá jáde.
Wọ́n ṣe business míì.
Báyọ̀ wá ń kọ́, Báyọ̀ wá ń kọ́, Gbénga Adéwùsì.
Báyọ̀ wá Special Gbénga Adéwùsì, bàbá Tuwálé, ọ̀gá wa, wọ́n wà,
Ọ̀gá wa Gbénga Adéwùsì wọ́n wà, bàbá Tùnú ọ̀dádá wà, ọkọ̀ òpó ó wà.
Hey.
Ó wà o, ẹsẹ̀ kan ilẹ̀ yìí, ẹsẹ̀ kan òkè Ẹ làwọn wà.
Abroad ni.
Kí làjọṣepọ̀ yín ní ayé Báyọ̀wá ńgbà tẹ wà pẹ̀lú wọn?
Amẹ́ríkà
Kí làjọṣepọ̀ yín?
Ah, àjọṣepọ̀ wa dánmọ́ràn.
Àjọṣepọ̀ wa dán dáadáa.
Dánmọ́ràn gidi gan.
Ṣùgbọ́n kókó kan tó wà níbẹ̀ ni pé béèyàn bá invest tó bá invest lórí èèyàn, ó dájú kó invest lórí bóyá ó ra lẹ̀, ó ra mọ́tò, ó ṣe kinní kan.
lórí ìkọ̀kan.
Ẹ ọ̀rá sáà nǹkan tí mo sọ yìí, tẹ gbogbo investment láyé yìí, tó bá invest èèyàn, ẹ wo bàbá wa, president wa, Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn, àsìkò tí wọ́n kó tù wá lára lórílẹ̀‐èdè.
Àmín o, Tinubu.
Gbogbo àwọn investment wọn lórí àwọn èèyàn, àti eléyìí lẹ́yìn ó di gómìnà, àti tọ̀ lẹ́yìn ó di senator, àti eléyìí lẹ́yìn ó di councillor, àti eléyìí lẹ́yìn ó di chairman local government.
Senator, ó di councillor, ó di House of Rep.
Gbogbo àwọn yẹn náà wá parapọ̀ lẹ́nìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ti bàbá wa lẹ́yìn títí títí tán fi di president yìí. Nǹkan ẹyọ kan tó yẹ kí Báyọ̀ wá ṣe fún wa ńgbà yẹn tán ṣe bá ṣe dáa tó, bọ́gà wa ṣe dáa tó, òun ni pé ẹ̀yin ọmọ yìí, ẹ ní script tó dáa, ẹ gbà, ẹ lọ sí. Síbẹ̀síbẹ̀, wọ́n ṣe ẹyọ kan fún wa. Wọ́n ṣe ẹyọ kan fún wa, ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ. Bó tilẹ̀ jẹ́ pé a ṣe ó fún wa lórúkọ ní àròwó ń bẹ̀, ṣùgbọ́n a ṣe.
Kí ló dé tí kò tà ní?
Ó tà. Wọn bóyá bá ṣe ń sọ ìtàn bá rí, bóyá wọ́n sì máa padà fún wa lówó àti mọ̀.
Àbẹ́ ẹ̀ ládéhùn pé báyìí la máa gbà ní?
Aládéhùn àlówó tá a lè fi pọlọ́pàá mú wọn nígbà táwọn bá fún wa. So ọ̀gá wa ni wọ́n, kò dẹ̀ sí nǹkan tó ń fàgbà ṣe náà ju ká fi rẹ́ ọmọdé jẹ.
Ọ̀rẹ́ yín jẹ ni.
Pé so ìyẹn òun ṣe pé bóyá kìnnì kan, kódà owó tá a jọ fẹ́ la fẹ́ fi ṣe fíìmù, àgbà tán lọ́wọ́ wọn, nítorí pé àwọn tí a pè sí fíìmù, àwọn Mr Latin, Londoner, gbogbo àwọn artist yẹn, wọ́n wo orúkọ wa, oye tó yẹ kán gbà ń ta wọn gbà, àṣẹ owó yẹn kò sọ́wọ́ ọ̀gá.
Londoner, Jẹjọ́.
Èyí tá a lò kú gan wọn fún wa, dèpòdépò wọn wà fún wa lówó ìgbà tí fíìmù But a sì ń dúpẹ́ náà pé dòní wọ́n tá bá sọ fíìmù yẹn lénìí, wọ́n ń rí wa o, wọ́n sọ ẹ̀ DSTV, wọ́n sọ ẹ̀ káàkiri, owó láàrí ó fún wa lórúkọ.
iṣẹ́ jáde.
Lórí ètò Báyọ̀wá, aṣáájú fọ́tò kan tẹ́ ń gbé pẹ̀lú Fáṣọlá káàkiri ńgbà kan, kí ni fọ́tò yẹn bí?
Fọ́tò tí a yà pẹ̀lú sọ ṣe rí fọ́tò yẹn, ẹ jẹ́ kí n kàn sọ brief.
Ẹ sọ ẹ káwọn
Àwọn èèyàn ti pè wá pa pé àjàjà ọjọ́ yẹn gangan pé ẹ má lọ bí kankan o, ẹ má lọ.
Kí ló ṣẹlẹ̀ ńjọ́ náà gan?
Ok, lọ́jọ́ náà, ó ní orin tí a compose fún incoming governor then tá padà di governor lórí ètò ọ̀gá wa Báyọ̀wá.
Nígbà yẹn. Báyọ̀wá special.
Ọ̀gá wa Báyọ̀wá wá ní interest inú orin yẹn gan.
Gómìnà wo?
Gómìnà wa Rájí Babátúndé Fáṣọlá.
Fáṣọlá.
Nígbà yẹn.
Báwo lẹ yẹ kọ́?
Akọrin yẹn pé
Báyọ̀ ilé mi bá dìbò, tìrẹ ni. Bẹ́kúté ilé mi bá dìbò, tìrẹ ni.
Fáṣọlá mi má mi kàn, tìrẹ ni. Bí gbogbo ilé wa bá dìbò,
tìrẹ ni.
Ẹ so bá a ṣe wá kọ orin yẹn ni ọ̀gá wa wá sọ pé incoming governor, ẹ̀ ń gbọ́ orin tí àwọn ọmọ yìí kọ o, mo fẹ́ kẹ́ ẹ wá kán kọ́ sí yín létí gangan fúnra yín. Bàbá dẹ̀ wá sí Galaxy lọ́jọ́ yẹn.
Àti Wàsíù Àyìndé.
Wàsíù Àyìndé wà ń bẹ̀, Wàsíù Sọ̀díkì wà ń bẹ̀, Àjọnàmọ́kù wà ń bẹ̀, ọ̀gá wa himself wà ń bẹ̀. Adẹ́sẹ̀kẹsẹ̀ ló ti fún wa ní aṣọ tí wọ́n ya incoming governor sí.
BRF.
Fáṣọlá.
BRF, yes, wọ́n yà sí fìlà, wọ́n fún wa, adẹ̀ ti wọ̀.
Ẹ̀rẹ̀ kọ́ bá lẹ Ẹ tún kọ́ lẹ́ẹ̀kan sí.
Bá a ṣe kọrin yẹn pé Fáṣọlá báyẹ̀ ilé wa bá dìbò, tìrẹ ni. Bẹ́wúrẹ́ ilé wa bá dìbò, tìrẹ ni. BRF má mi kàn, tìrẹ ni. Bẹ́wúrẹ́ ilé wa bá dìbò,
tìrẹ ni.
Nígbà tí a máa rí tí wọ́n dìbò yẹn lóòótọ́, kó tó di pé wọ́n dìbò, bá a ṣe parí program báyìí, BRF fà wá lọ́wọ́ báyìí, wa méjèèjì.
Ó fà wá lọ́wọ́ sókè.
Wọ́n pe Wàsíù Àyìndé, wọ́n dẹ̀ pe Báyọ̀wá pé ẹ wá o, ẹ̀yin ọmọ méjèèjì, ṣé ẹ mọ̀ Wàsíù Àyìndé rí? Àní "Ah, ọ̀gá wa ṣe báwọn ló dúró, ìwọ̀n lè deny wa." Ọ̀gá wa ni wọ́n. Ṣé ẹ mọ̀ Báyọ̀wá náà rí? Àní "Ah, ah, àwọn gan la Johnson la jọ ń jí."
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ dì wọ́n mú o, nítorí pé èmi ní tí mo fẹ́ ṣe fún yín. Ọlọ́run jẹ́ kí ìbò yẹn lọ bá a ṣe fẹ́. Adẹ̀gbọ́ àwọn jáde lọ. Wàsíù Àyìndé dẹ̀ sọ̀rọ̀, Alájì Wàsíù Àyìndé, àwọn náà sọ̀rọ̀ pé ẹ̀yin ọmọ yìí o, ẹ̀kọ́ kan lẹ́ máa ń rè mí, ṣùgbọ́n ọ̀gá yín tó jẹ́ Báyọ̀wá, ọ̀rọ̀ ní BRF sọ yẹn, wọn ní sọ̀rọ̀ kan má mú ṣẹ o.
Wá. Àmín,
Ẹ di Báyọ̀wá mú dáadáa, ọ̀gá yín, wọ́n á ṣètò fún yín.
Wá mú dáadáa o.
Àwọn náà jáde, ó wá kàwá àtọ̀gá wa. Ọ̀gá wa dẹ̀ ní ẹ má worry o, ẹ lọ máa yọ̀, ẹ máa dunnú, ṣùgbọ́n ẹ má yáyọ̀ ju o. Bí BRF ṣe sọ yẹn, wọ́n máa ṣe dáadáa fún yín tó bá ti wọlé. Ìjọ tó dìbò tó ka ìbò báyìí, Fọlábí Ògúnjọbí ó ti dòkú lọ́rùn lẹ́nìí. Ọ̀gá wa ní kó pè wá, ìyẹn Fọlábí Ògúnjọbí, ó pè. Mo wà nílé ọ̀dọ̀ mi báyìí lálẹ́, it was night, ní Fọlábí pè mí. Orin tá a kọ́ ń sìn sìn pé bẹ́wúrẹ́ ilé mi bá dìbò, òun ni Fọlábí ń kọ lórí fóònù pé ká máa bọ̀ wá sí Yàbá ní St Agnes nílé ọ̀gá wa Báyọ̀wá. Àwa nílẹ̀ ti ṣú.
Ìgbà yẹn títí títí tí a ti wo àwọn èèyàn ní, "Ah, ó yá, ọbẹ̀ ti sọ kíníkan kíníkan."
Owó ti dé.
Ṣùgbọ́n ká má parọ́, títí di òní, títí di òní o, èmi àwa mọ̀ pé Rájí Fáṣọlá, wọn ò lè parọ́. Torí ìgbà tí wọ́n wà lórí gómìnà tán ṣe lẹ́ẹ̀kínní, tán ṣe lẹ́ẹ̀kejì, ìgbà táwọn disappoint lẹ́lẹ́ẹ̀kínní ni wọ́n ṣe lẹ́ẹ̀kejì. Wọ́n disappoint lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n tún wá step up. Ẹni tó jẹ́ president, ó tún wá fún wọn ní appointment tó tún ju Gómìnà lọ.
Tó tún ju ti gómìnà gan lọ.
So mélòó mélòó wá ní nǹkan tó fẹ́ ṣe fáwa? Àwa kàn wò pé, ah, kí ló dé àdẹ̀ rí opportunity láti rí gómìnà fúnra rẹ̀?
Gómìnà.
Báyọ̀ wà padà rí.
Ọ̀gá wa, àwọn tá àwọn ní wọn fáwọn ní nǹkan kan o, àwọn ò rí nǹkan kan. Wọn ni, ah, ṣé ká kó ara lọ dí ògùn ni, àbí bò lè fẹ́ ṣe, àbí ká wọ́ra wa lọ sọ́dọ̀ Báyọ̀, ọ̀dọ̀ gómìnà gangan?
Rájí Fáṣọlá.
Torí gómìnà yìí, gbogbo àwọn tó ṣèlérí fúngbà yẹn, gbogbo ẹ̀ náà mú ṣẹ.
Wọ́n mú ṣẹ.
Wẹ́ tó bá ń gbọ́n sìn, tó bá jẹ́ lóòótọ́ ni gómìnà tí wọ́n rántí mádéhùn yẹn ṣe ń gbà yẹn, wọ́n á gbọ́ wá báyìí. Àti ìjẹun kánú o.
Bẹ́ẹ̀ni, a sì wà o.
Àti ìjẹun kánú o.
A ṣe wà.
Wọn kódà mọ́tò mi ń ṣe èéfín báyìí o. Ọlọ́run ọba Elédùmarè, àhà gidi. Tó bá wá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọwọ́ ọ̀gá lówó yẹn wà, àwọn ti ná yẹn o, wọ́n ti ná ni o. Táwọn bá ná, wọ́n á fún wa. Mo ti sọ ṣáájú pé kò sí ní tá à ń fi àgbà ṣe ju ká fi rẹ́ ọmọdé jẹ lọ. Ṣùgbọ́n tí gómìnà wa bá gbọ́, Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́, àwa náà sì ń wá ìrànlọ́wọ́ o. À ń wá ìrànlọ́wọ́. Kò tí ì sí kankan nínú wa tó nílé àdágbé fúnra rẹ̀. À ń gbìyànjú ẹ̀ ni, kò tí ì sí o.
K'Ọlọ́run gbà fún wa.
Ààrẹ ti ilé tá à ń gbé ni bùkátà dẹ̀ tuntun wá fẹjú sí àti láwọn ọmọ kọlọ̀ bá wa tọ́ wọn.
Àmín o.
Gómìnà wa, adúpẹ́. Ẹ̀yin fúnra yín, àrájí, ẹ sì máa di president wa lórílẹ̀‐èdè yìí o.
Lágbára Ọlọ́run.
Lọ́la àánú kan.
Láṣẹ Ọlọ́run ọba.
Lọ́la àánú kan.
Lágbára Ọlọ́run ọba.
Ọlọ́run á dẹ̀ tún gbà bẹ́ẹ̀.
Àmín.
Adúpẹ́.
Fóònù nọ́mbà yín.
Fóònù nọ́mbà yín báwọn ló fẹ́.
Ah, fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wá, pàápàá jùlọ tá a bá rí marketer tó dúró ń sìn pé ká wá ṣiṣẹ́ fáwọn, 08036799796, 08036799796 ní fóònù nọ́mbà Àkígbe.
Bẹ́ẹ̀ni, tí ẹ bá fẹ́ pè é ní wọ́n free, 0815572222766. Bí ẹ bá fẹ́ pè mí lẹ́ẹ̀kan sí, 08157222766. Ẹ pè mí ẹni wọ́n free. Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0.